Ewa, I warned you. O fẹ́ gbọ́, kò fẹ́ try mi wò. Can you imagine? Arẹwà, àparí lásánlàsàn ló ń bá mi fẹ́.
I swear, ah, you no do am. Ah, you just my friend. Ah, ah, I swear.
Oh God.
Please. Ah.
Shut up! Ewa, for the last time, mo kàn ní ikú tó wà nílẹ̀. Ọ̀bẹ wà nílẹ̀. Àdá wà nílẹ̀. Mo tún ní I said. Mo kàn nú ẹ̀. Mo tún ní bullet.
Kò sí ní tí mo lọ, kò sí ní tí mo lọ.
Guy!
Respect, boss.
Where my lighter? Because I want smoke. If I kill her.
Baba, dey inside.
Dey inside. I will show you. I will smoke. If I kill you. Please. You know me now. You know me. Guy, they come.
Yes, boss. Ayomide.
Sir, sir.
You don fuck up.
sir, Sir.
You don fuck up.
Ẹ má bínú, sir.
Mo sọ fún ẹ, mo ní tí bàbá ò bá ti sínlé, jẹ́ kí n máa. You dey put salt, you dey put jara. Now, jara don overdo am. I swear, baba go kill you o. Ayomide, after Mami Koko, you don dey talk Koko. Now, Koko don pass.
Bobby, I disagree before, but now I don't agree. Two times, five times, 100 times.
Ayomide, you don make promise now. If you no make your promise, na me go tell my engineer, my oga, my boss to kill you.
Yes, sir. Yes, sir.
I go release you.
Ah! God bless you.
Shut up. You dey make noise.
Okay.
Shut up. Shut up. I go release you.
Bobby!
Baba, I dey come, I dey piss.
Ọmọ ìjà! Where were you?
Hey, I dey piss, I dey come.
Where were?
Hey, what? Ah, Baba. Ah, ah. I don't know anything. I go piss, Baba.
I go punish you. I will kill you.
Amen, sir.
Oya, move there.
Baba.
Ah!
Ọ̀rẹ́ Olúwa, sweetheart. Kí ni ó sì dé láti iṣẹ́? Pẹ̀lẹ́. Jókòó, kí ni kí n fún ẹ ní kí ló fẹ́ jẹ?
Mo ti wá òkè mi.
Ládùúrú marathon tó sá yẹn, o ò lè wá òkè. Jókòó, jẹ́ ẹ gẹ́gẹ́ kan tó wá òkè.
Ẹ ṣé mà.
Ṣé pé boyfriend ẹni Túndé yẹn?
Bẹ́ẹ̀ni mà.
Ṣo fẹ́ sọ fún mi pé o mọ̀ pé cult guy ni kò tó fẹ́?
Sista, kọ́ ló má fàtìjà àtàtì mú wá síbi tó ti yá. Kò sí ìyá, kò sí bàbá. Ó dẹ̀ wù mí láti parí school mi. Ìgbà tí mo pàdé Túndé, ó promise me heaven and earth.
Ó máa rán mi parí school mi. Àti wọnú ara wa tán kí n tó mọ̀ pé court guy ni. Kó dé rọrùn fún mi láti fi Túndé sílẹ̀ kí ìlérí mi lè bá wá sí ìmúṣẹ.
Jẹ́ ká wá rò pé láti ibi tó ti ń lé ẹbọ yẹn, tó fi lé ẹ wọ ibi tí mo wà, tó fi sá wọnú mọ́tò mi. Tọ́lọ́run lè yẹ kán rí ẹ pé ó wọnú mọ́tò mi. Káyé pé wọ́n lọ rí ẹ mú kọ́, kí ló yóò bá ṣẹlẹ̀?
Ah, sister, mélòó mélòó ru ti tèmi làwọn Túndé ti mú kúrò láyé, ká wípé wọ́n lọ gbá mi mú pẹ́rẹ́, má ti gbàgbé pé mo wà lé ayé rí.
This world. Anyway, máa fẹ́ kó feel free, kó relax. Ọkọ mi ò tíì dé. Tó bá dé, a tún jókòó lẹ́ẹ̀kan sí i, à á sọ̀rọ̀, a lè mọ nǹkan tí a lè fi ràn ẹ́ lọ́wọ́. Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Ẹ ṣe máa.
No, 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 no. Kò tó yẹn, jẹ́ kí n lọ bẹ́ẹ̀ get oúnjẹ tó máa jẹ.
All right.
Pẹ̀lẹ́.
What's done?
Kí ló rò pé a máa ṣe sọ̀rọ̀ ọmọbìnrin yìí?
I don't really know. Bóyá èmi ò bóyá kó fún lówó kó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ kó máa bá tiẹ̀ lọ àbí nǹkan bẹ́ẹ̀.
Ọkọ mi, kò dá bẹ́ẹ̀. That girl is in danger. She told me everything that happened to her. Èmi feel pé a ní spare room kan ní BQ, bóyá kó máa gbé bẹ̀ for the meantime.
Hmm? Stranger. Ah. Ṣé o rò pé ó wise ká accommodate ẹni tí o ṣẹ̀ pàdé tó gbé ní títì kó máa gbé pẹ̀lú wa nílé?
Kò ń ṣe stranger. Ṣé o fi pé tá bá ní kó máa lọ, wọ́n lè lọ sí léṣe níbi tó ń lọ yẹn?
Okay. Ìwọ wá rò pé tá a bá gbà sínú ilé tí the same set of people tó bá lé wá síbí báyìí tó bá lọ pọ̀ lódì ẹ̀ síbí ńkọ́?
Ọlọ́run ò ní jẹ́. Afẹ́ràn lọ́wọ́ ni sí Ọlọ́run ò lè jẹ́ kí yẹn ṣẹlẹ̀ sí wa. Ọkọ mi jọ, wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì ẹ̀.
Yeah, it's okay. Tó bá gbé bó ṣe feel nìyẹn. Ìwọ ló nílé, it's okay.
Thank you, darling.
Ẹ̀hẹ́, ṣé o dẹ̀ padà lọ sí supermarket?
Níbo? Bó ṣe sá wọnú mọ́tò mi báyìí, èmi gan ò lè dúró mọ́, ẹ̀rù bà mí kú ni. Ah, mo ṣe sáré ń gbé bọ̀n lé nìyẹn.
Anyway, kó má padà lọ lọ́la. Bóyá kó má padà lọ sí supermarket bí ẹ̀ kẹ́lómi mi má tún sáré wọ mọ́tò. Ẹ kó lọ sí another one.
Ṣé ń dúró àwọn nǹkan tó fẹ́ àbí?
Ẹ bẹ́ẹ̀ ni.
Sí wàhálà.
All right.
Good night, baby.
Hold on. You're not sleeping yet. Come on. Come on.
Stop it, I'm tired.
No, no, I don't want that story.
I'm tired now.
I don't want that story. No, don't give me story.
Love is a feeling.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ bínú pé mo dá yín dúró? Mo sáré lọ attend sí àwọn patients mi.
Ẹ kúṣẹ́.
Uncle yín, a ti ṣe test fún madam. Àwọn results ẹ̀ dẹ̀ ti jáde. And ibi tá a dé dúró yìí, mi lè parọ́ fún yín mọ́. A ti rí wípé womb madam kò ní lè gbé ọmọ. Ẹ calm down, ẹ calm down.
Doctor. Okay. All right.
Calm down, calm down.
Ẹ ṣé. Kí ni ẹ rò pé ó máa jẹ́ solution? Is there anything like procedure or surgery or something we can do?
Yeah, there is still a solution. A ṣì lè rí solution sí.
Solution wà. Kí ni solution?
Is this love that I'm seeing? Kí ni mo ṣe?
Feeling. Is this love that I'm seeing?
Surrogate mother. A woman who bear a child on behalf of another woman, neither from her own egg fertilized by the other woman's partner, or from the implantation in her uterus of a fertilized egg from another woman. Mo ti ro ọ̀rọ̀ yìí títí, mi ò rí bí kankan fi tì sí. Ìbá dẹ̀ wù mí láti ràn yín lọ́wọ́.
Ṣórí, inú tiwa náà máa dùn kó ràn wá lọ́wọ́. Ṣó ti yẹ? And mo fi ń dá ẹ lójú pé o ò ní kábàámọ̀ tó bá lè ṣèrànlọ́wọ́ yẹn fún wa. State tí ìyàwó mi wà ló dẹ̀ fà. Wọ́n nílé ọmọ ẹ̀ kò lè gba ọmọ dúró for now. Ẹni tó bá dẹ̀ kú ni kò náà la máa ń bá jayé. Ìwọ ló kò wá kò. Jọ tó bá ṣe fún wa, o ò ní kábàámọ̀ láyé àti láyé. Please.
Ẹ ọ̀rọ̀ yín yé mi. Àmọ́ bó ṣe wù mí tó láti ran madam lọ́wọ́, bẹ́ẹ̀ náà lèrò kan tún sọ sí mi lọ́kàn wípé nígbẹ̀yìn, kí ni tèmi máa jẹ́?
Ayọ̀, kí ni títí ẹ kọ́ ọ? Mo fi Ọlọ́run bá bẹ̀. Kò sẹ́ni tí mo lè lọ bá àfiwọ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, tó bá bá mi ṣe kínní, inú mi máa dùn. Torí kò sẹ́ni tí mo fẹ́ lọ bá, mi ò léèyàn kankan. Àmọ́ mo nígbàgbọ́ nínú ẹ pé o lè bá mi ṣe. Sórí, máa máa fún ẹ ní owó ní oṣooṣù títí o máa fi bímọ. Yàtọ̀ sí yẹn, o tún máa gba owó tó fi bá mi gbé oyún lọ́tọ̀. Wàá dẹ̀ máa gbé bíbá ẹ̀. Gbogbo nǹkan tó máa make ẹ comfortable pátápátá ni màá provide fún ẹ.
Now to crown it all, ṣé ọjọ́ tó bá ti ń gbé ọmọ yẹn fún wa pé tó ọmọ tí mo bá yín bí òun leléyìí o. Bẹ́ẹ̀ làwọn náà máa fi kọ́kọ́ ilé tiẹ̀ tó jẹ́ tiẹ̀ gangan la máa fi lé ẹ lọ́wọ́ pé ilé yìí ara fún ẹ, kò ń ṣe pé bóyá fún ẹ kó máa gbé bẹ́ẹ̀ no, tó máa jẹ́ tiẹ̀, nǹkan tó bá wùn ẹ́ ní kó fi ṣe. Any other thing tó bá fẹ́ náà ni kó máa sọ fún mi pé o fẹ́. You won't just regret this.
Ẹ kémi náà mọ́kàn ṣaláì sọ̀rọ̀ ni. Kò ń ṣe pé gbogbo nǹkan tẹ́ sọ pé fẹ́ fún mi, òun náà ló wù mí tó tó bẹ́ẹ̀. Àmọ́ ẹ̀yin ti gbà mí nígbà òjò, nígbà tí ò sẹ́ni kankan. Ni mo ṣe rò pé ó di dandan Fèmí náà láti gbà yín nígbà ẹ̀rùn, láti ṣe oore kékeré yìí fún yín. Kò yẹ kó ní mí lára náà, torí ẹ̀yin ti ṣoore ńlá Fèmí. Nítorí ìdí èyí, mo ṣetán láti bá yín gbé oyún náà, kí n dẹ̀ gbé ọmọ yín fún yín.
Ah, Ayọ̀, o ṣé gan ni. Thank you so much.
Yes, ma.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ. So, ọjọ́ wo ló máa lọ sí hospital báyìí?
Anytime.
Ah, ọ̀rẹ́, o ṣé gan.
O ṣé, o ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ, mo dẹ̀ mọ́ lóore gan. Ṣùgbọ́n o ṣé.
Ayọ̀mídé, so nǹkan tó go through ló pọ̀ tó lè.
Sister mi, ọpẹ́lọpẹ́ àwọn ọmọ ọpẹ́lọpẹ́ wọn lára mi, àwọn Ọlọ́run fi ṣe gàrí tíra mi. Tí kì bá ṣe ọpẹ́lọpẹ́ wọn ni, nǹkan táwọn ìkọlẹ̀ náà.
Kí ló wá fẹ́ ṣe pẹ̀lú offer tí wọ́n fún ẹ báyìí?
Kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe ju pé kémi náà san fún wọn gẹ́gẹ́ bó ṣe ṣe fún mi lọ.
What? Kí ló fẹ́ ṣe ní free of charge? Kí ló go stress tí wàá undergo? Why? Why free of charge?
Ẹ ṣe mọ̀ pé nǹkan táwọn náà ṣe fún mi, wọ́n du ẹ̀mí mi, wọ́n gbẹ̀mí mi lọ́wọ́ ikú. Tèmi náà bá ṣe nǹkan tó ń béèrè lọ́wọ́ mi fún wọn for free, mi rò pé ó ti pọ̀ jù.
No, kò possible kó gbé ọmọ sínú, kó bí jáde pẹ̀lú gbogbo wàhálà tó máa rí yẹn kó wá jẹ́ free. Wàá gbé ọmọ yẹn, wàá bí, wàá tún wá request fún substantial amount of money tí wọ́n náà tó lè fi jẹ́ èèyàn nílé ayé ẹ̀. Ó tún wá kó kinní kan.
Ẹ kí ló tún wá kù?
Mi ì ní sọ yẹn sìn, just watch me.
Láti bá wọn gbé ọmọ fún oṣù 9 gbáko.
Ó ti ṣe tán, dókítà, mo ti bá a sọ̀rọ̀, ó dẹ̀ ti gbọ́, ó ti gbà.
Darling, mo rò pé ó necessary kí doctor reconfirm látẹnu ẹ̀. Àìsàn kó má dàbí pé ń ṣe làwọn kan tí ẹ̀ kó ní papámọ́ra tá a gbé wá síbi pé ó yá ká ṣáà wá kó wá ṣe nǹkan tá a fẹ́.
Dókítà, mo ti ṣetán, wọ́n ti ṣàlàyé fún mi. Gbogbo nǹkan tó jẹ́ bàbàrà lójú àwọn ẹlòmíì kí n bá wọn gbé oyún fóṣù 9 péré. Ó simple. Ṣe rí oore táwọn méjèèjì ti ṣe fún mi, ó kọjá kí n bá wọn gbé oyún fódìdí oṣù 9, torí pé ọpẹ́lọpẹ́ wọn ni ò tí jẹ́ kí n kú. Gbogbo nǹkan tèmi náà bá wà lè ṣe fún wọn láti fi san oore yẹn padà, mo ready láti ṣe fún wọn.
Ọ̀rọ̀ ti sọ ara ẹ̀ ńgbà náà. Tí ó bá ti di ní Monday, kí ẹ gbé wọn padà wá, kí a wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ ṣé gan. Ṣé a lè máa jọ máa lọ ní báyìí?
À, ẹ jọ máa lọ. Tó bá di Monday, àwa á ti gbogbo ètò tó bá yẹ ká ṣe sílẹ̀, á ti ṣe kó tó di Monday.
Àwa okay, sister.
Ìdílé mú nǹkan kan.
A ti wà okay for real.
Ẹ wà òkè.
Sister, ẹ ṣe.
Báwo ni gbogbo nǹkan?
I'm manager rẹ̀. How is everything?
Everything is good, everything is fine.
How is the stay?
Ah, ah, mo really enjoy ara mi ń bẹ̀. Mo enjoy ara mi.
Àbúrò yín náà kọ́?
Ayọ̀mídé náà sọ. Kò sí nílé báyìí.
Kò sí nílé báyìí.
Bẹ́ẹ̀ ni, kò sí nílé.
This sister, but a gbọ́ pé ọ̀dọ̀ yín ló wà.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀dọ̀ mi ló ń gbé. Àmọ́ ní báyìí báyìí mi ò mọ ibi tó wà mọ́.
Big sis.
Ọ̀gá.
Ṣé wọ́n pé mi àti Ayọ̀mídé bá jọ wà lélẹ̀?
Àṣekìṣe kí ló tó ń sọ nǹkan tí mo mọ̀ fún mi? Mo mọ̀ náà.
Ṣé rí nǹkan tó bá fẹ́ rí báyìí? Àwa a máa ti fà padà wọ́n ní báyìí. Tó ti yé yín. So ẹ sọ bí tó wà fáwọn akáwà lọ.
Ibi tí Ayọ̀mídé ń gbé, mi ò mọ̀ bẹ̀. Mi ò mọ̀ bẹ̀.
This sister, ojú yín ò parọ́, ẹnu yín gangan ló ń parọ́.
Where is Ayọ̀mídé? A ní mi ò mọ ibi tí ó ń gbé mọ́.
Sis. Ẹ wọ́n kì í sọ̀rọ̀ jù. Ṣé tẹ bá rí gbá? Ẹ máa rá mi.
Why?
Death threat ni eléyìí o. Ṣé mo ṣá ṣé listings wọn ẹgbọ́n nǹkan tó sọ dáadáa? Wọ́n ní tí ẹ bá rí gbá lẹ máa rá mi. Ìgbà àmì.
Wo, má fún ẹ ní unnecessary problem. Ṣékíṣékí tó ń wò yẹn, kò sí nǹkan tí adìẹ tó máa fi àgbàdo inú ìgò tèmi ṣe. Ó mọ bó ṣe ń lọ bá méjì ń gbòòrò, àjọ ń ṣerú ikú ṣayé pọ̀ ni. Ó ń pépé ní ṣẹ̀rí ò lè ṣe ṣẹ̀rẹ̀ mi ni mo sọ bẹ́ẹ̀.
Àǹtí mi pépé pépé dẹ́ ikú mà nìyẹn.
Àǹsó. Bẹ́ẹ̀ ni.
Sísá mi, ẹ má wòran o, ó better kẹ́ pé Ayọ̀mídé ńsìnsìn àbí kẹ́ pé ọlọ́pàá.
Wo, kò le tó bó ṣe mú kankan kan yẹn, kò tí ì le tó bẹ́ẹ̀ rárá. Èmi tó ń jẹ́ kó mọ̀ wípé ṣékíṣékí tó ń ṣe fàràfà ń bì yẹn, ó ń pépé ni. Ṣẹ̀rí ẹ̀ kò lè ṣe kí ni, kò lè ṣe ṣẹ̀rẹ̀ wàláì sí ń gbọ́. Wàláì wàláì mo sọ bẹ́ẹ̀, èmi ń gbòòrò.
Ẹ káàbọ̀ sá.
Ayọ̀, kí ló ṣe ò tí sùn ni?
Kò sí nǹkan kan, ọ̀pọ̀ ọdún ni ò jẹ́ kí n ro oorun sùn. Mo kàn ń wora mi náà ni pé èmi mọ́tò líní kan náà mi tí ẹ mọ̀ bí mi bá ṣe dúpẹ́.
Ṣoré, má dwell lórí ẹ̀ púpọ̀ jù torí pé oore tó ṣe fún wa ó kọjá ọ̀rọ̀ mọ́tò. Tá bá kọ́lé fún ẹ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. A dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, okay? Just be good. Kò dẹ̀ máa ṣe bó ṣe ń ṣe. Ṣùgbọ́n ṣùgbọ́n yẹ kó tètè máa sùn, kó tètè máa jí. Your health It's important to us, to me. Hmm? Okay. Yeah. Kó wá lọ sí. Hmm? Kó lọ sùn ṣùgbọ́n. Ọ̀rọ̀ ó dàrọ̀.
Is this love that I'm feeling? Is this love that I'm seeing?
Àbí ẹ rí bí ọkọ rẹ ti ń kẹ́ mi lójú tó ń kẹ́ mi nímú? Bó dẹ̀ ti ń fall in love pẹ̀lú wọn ṣá. Kò ṣé ó máa sound normal? Ó lè dàbí ẹni pé mo ti ń fall in love pẹ̀lú wọn ṣá. Bó ṣó máa sound normal ṣá? Kí ni? Kò sí nǹkan kan jọ. Afọ́jú ni mí. Mi ò kọ̀ kí gbàtà bá wò fọ́nà.
Is this love that I'm feeling? Is this love that I'm seeing?
Ayọ̀, kí ló ṣe? Kí ló dé? Kí ló tó ránṣẹ́ ìjayà pè mí bẹ́ẹ̀?
Kò sí nǹkan kan. Ṣé tí mi ò bá pè yín, ṣé kò yẹ kẹ́ ẹ wà ni?
Mo understand feelings and Ayo, I promise to make you happy. But kò lè jẹ́ bye bye. Má jẹ́ ká bẹ̀rẹ̀ bye bye. Jọ, ṣó yẹ? Jẹ́ ká plan ẹ̀ dáadáa so that I lè work. Alright. Hmm? Ṣó yẹ? Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, báwo ló ṣe ń ṣe?
Mo wà okay. Ẹ ṣé ẹ mọ̀ wípé tóbìnrin bá wà bí mo ṣe wà yìí fún odidi oṣù 9 tọkùnrin ò sún mọ́, ẹ mọ̀ pọ́jọ́ òkúnlẹ̀ rẹ̀ máa léwu ni. Àbẹ fẹ́ kí ọkùnrin tí ò mọ ìpìlẹ̀ oyún kó wá mọ̀ bá yín kẹ́ lójú kẹ́ nínú mi. Ọ̀rẹ́, I love you.
Ó ti jáde. Ó ti drive jáde. Mi ò mọ̀ bóyá ó ti náà bọ̀ jẹ́ kí n lọ wò. Ṣé máa fi mọ̀ bóyá ó ti jáde. Ṣé ó ti yẹ?
Ọ̀rẹ́, jíjáde yín láì ṣe kankan ó léwu pẹ̀lú ipò tí mo wà yìí o.
Jókòó. Ṣòro, mo ti gbọ́ gbogbo àlàyé ẹ̀. Okay. Mo ti understand feelings ẹ̀. And I promise I'm gonna make you happy. But má jẹ́ kó bẹ̀rẹ̀ mi. Do you understand? Ṣé mo pé a máa plan ẹ̀ dáadáa ni? Hmm? Do you understand me? Hmm?
Is a feeling.
Is this love that I'm feeling? Is this love that I'm seeing? Kí ni màá ṣe? Rú mi lójú. Oh, kí ni màá ṣe? Love is a feeling. Is this love that I'm feeling? Is this love that I'm seeing? Kí ni màá ṣe? Love is a feeling. Is this a love that I'm feeling? Oh, kí ni màá ṣe? Kí ni màá ṣe? Love is a feeling.
Ìjẹ́ mi ò sì fi ọwọ́ ara mi ṣera mi báyìí. Kò sí àní-àní kankan. Ọ̀rẹ́ Olúwa àti Ayọ̀ tí ń bára wọn lájọṣepọ̀.
Aláìmoore ènìyàn, oore pẹ́, aṣiwèrè gbàgbé,
Èrè burúkú jáde nínú mi. Èrò burúkú jáde nínú mi. Ọlọ́run jẹ́ kí n fi ọwọ́ ara mi fi pa ọkọ mi. Ọlọ́run ò ní jẹ́.
Kí ni òye ẹ̀ ń bẹ̀? Kí ni òye? Explain fún mi. Every time, everywhere, wherever you go to, Ayọ̀, Ayọ̀, lẹ́jọ́ bá wà. Tell me, explain, I need explanation.
Ah, no, no, darling, kí ló ń try láti sọ? Eh? But nǹkan tí doctor sọ ni mò ń tẹ̀lé now. Nǹkan tó sọ ni pé ká máa take care oyún inú ẹ̀. Everything tí mò ń ṣe torí oyún inú ẹ̀ ni now.
Really? Really? Yeah. Okay. Is Ayọ̀ your wife? Ṣé ìyàwó ẹ̀ ni Ayọ̀ tó fi ṣe everything pẹ̀lú ẹ̀?
How dare you? No, this thing is very simple. Just tell me, what are you trying to insinuate?
I don't know. Think.
Kí ló ń rò? Oh, òdẹ́yìn yẹn simple. Èmi ò care torí tiẹ̀ ni o. Wọ́n lè sọ fún pé kó lọ́ máa gbẹ́ta. Kó lọ́ máa gbẹ́ta, kó má gbẹnu lé mọ́. Mi ò fẹ́ nǹkan tó máa dá wáyé láàárín mi àti ìyàwó mi o. And you actually know that I don't even need a child.
All I need is for you to change.
All right.
Ayo is not your wife. You don't go everywhere with her.
All right, mo ti gbọ́. Mo ti gbọ́, mo ti change already. Mo ti tó bá tún rí mi pẹ̀lú ẹ̀. Tó bá tún rí mi pẹ̀lú ẹ̀ lẹ́yìn pé bóyá mò ń take care oyún inú ẹ̀, bẹ́ẹ̀ nǹkan tó bá ń wẹ̀ kó ṣe fún mi. Ṣé mo ti overdo ẹ̀? But I promise you one thing. Mi ò lọ́dọ̀.
How do you feel? Okay. Congratulations. A kú oríire.
Ẹ ṣé gan.
Ayọ̀ ti bímọ.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, doctor.
Ẹ ṣé. Ẹ ṣé a lè máa lọ lé báyìí sí?
Ah, kò sí nǹkan tó ń dá yín dúró. Ìyá wà dáadáa, ọmọ náà wà lálàáfíà.
Kò dẹ̀ sí outstanding bills kankan fún wa?
Nothing. Gbogbo bills wa lè ti clear, so ẹ ní anything ẹ fẹ́ ṣe.
Ẹ jẹ́ kó nǹkan kọ́ yọjú sí ọmọ yẹn.
Ok, ẹ jẹ́ kí mi yọjú sí wọn. Ẹ ṣé gan.
Ẹ jẹ́ kó lọ́wọ́ ọmọ yẹn.
Ayọ̀, mo ní surprise kan fún ẹ. Well, kò really ṣe surprise mọ́, kò yẹ. Kọ́kọ́rọ́ ilé tí a ṣẹ̀ṣẹ̀ rà fún ẹ lélẹ̀.
Ẹ ṣé mà.
Kò dẹ̀ ń ṣe yẹn nìkan. Ọ̀la ọlọ́la ẹ̀ ló move síbẹ̀.
Ẹ ọ̀la, ẹ má bínú mà. Ṣé ó ní ẹ̀ṣẹ̀ kan tí mo ṣẹ̀ yín ló ṣe yá ní kíákíá báyìí?
Bíi kí ni? I promise pé tó bá ti bímọ tán, a máa ra ilé fún ẹ. Tá a dẹ̀ ti ṣe. Kí lè ṣe tó fẹ́ ṣe wá? O ò ṣe wá. Àti ra ilé ta promise fún ẹ. So tomorrow you can go. Hmm? Màá fún ẹ ní gbogbo necessary details tó máa fi débẹ̀.
Tó bá dúró lórí ọmọ nìkan, ìyẹn ò bá máa dẹ̀ tiẹ̀ ṣe gbọ́. Ńṣe ló tún ní lá àfikún kúkú fẹ́ mi. Ẹ jọ̀ọ́ ṣọ́rọ̀ nìyẹn. Ah, kò yé mi o. Ó wà ní sitting room tí ẹ wà ń bẹ̀rù. All right, all right, máa gbọ́. Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́. All right, all right, bye.
Love is a feeling. Is this love that I'm feeling? Is this love that I'm seeing? Kí ni màá ṣe?
Irú pálapàla wo leléyìí?
You can't just trust anybody. You cannot just trust anybody.
Kí lẹ rò pé kí ló lè mú tó fi lè gbé ìgbésẹ̀ rẹ̀ lé?
Kò yé wa.
Questions like that might be
Kò yé wa. Lẹ́tà yẹn ló ti wà lọ́wọ́ yín. Gbogbo ìgbésẹ̀ tẹ́ bá lérò pé ẹ lè gbé, please start now.
Surrogacy. Well, màá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ and màá dẹ̀ get back to you very soon, sir.
Barrister, please do. Issue shouldn't be a celebrated one. Eh? Ọlọ́run má jẹ́ kórúkọ bàjẹ́.
Let me be on my way, sir.
All right. Thank you, lawyer. All right. Oh. Ṣá mi ò mọ reason tí mi ò ṣe agree pẹ̀lú decision láti right from the beginning tó ti ran ọmọ ẹ̀ lọ́wọ́.
Ẹ wò àǹtí mi, mi ò ní gbọ́, mi ò dẹ̀ ní gbà. Gbogbo nǹkan tó bá máa ná mi ló máa ná mi. Mo gbọ́dọ̀ gba ọmọ mi padà tọkọ mi.
Ayọ̀mídé, ó ṣe ń wà bí ọmọ àlè báyìí, o ò lè gbà. Ní ìsìn ọwá ní lọ́ọ̀yà ló fi ọ́ lọ́kàn balẹ̀, ó ti gbàgbé ni lọ́ọ̀yà tó fi ọ́ lọ́kàn balẹ̀, àwọn náà wọ́n fa Abíọ́lá lọ́kàn balẹ̀ lọ́jọ́ sí tí wọ́n ní ọmọ ọ̀bọ̀ wálé nígbà tó délé tán ń gbò òkú. Ṣé lọ́ọ̀yà bá wọn dá sí mọ́? Wàhálà di tàwọn mọ̀lẹ́bí rẹ̀, ọdọọdún wọn ń sunkún Abíọ́lá. Èmi ò sì gbàdúrà kémi ò sunkún rẹ̀ báyìí. So o ti gbọ́, ìwọ náà wò kó o gbóko fún yàn ní ìsìn, kó o mọ̀ fún lówó, kó wá dìgbà tó fẹ́ kéré oko, kó ẹ tó fún lówó alágbàṣe, kó wá pòun gba oko lọ́wọ́ rẹ̀. Bó o ní ó ṣe rí lára tiẹ̀ náà?
Ẹ ṣé ọ̀rọ̀ yẹn wá papọ̀ mọ́ talágbàṣe ni?
Ọmọ pàlágbàṣe nìwọ náà, ságbàṣe kò ṣe, ṣé ìwọ lọ lẹrù tí wọ́n dì sí ọ́nú? Àgbàṣe nìwọ náà ṣe.
Gbogbo ẹ̀ náà ni mo ti gbọ́, àmọ́ èmi ò gbà. Mi ò lè fọkọ mi sílẹ̀ àtọmọ mi. Lọ́ọ̀yà yẹn dẹ̀ fi mí lọ́kàn balẹ̀, ó ní màá win ní case. Ṣé wàá possible kó máa parọ́ fún mi ni?
Lọ́ọ̀yà fi ọlọ́kàn balẹ̀, bí wọ́n ṣe fa Abíọ́lá lọ́kàn balẹ̀ náà nù, ń gbò òkú tán kọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ kó nù wàhálà. Ayọ̀mídé.
Ẹ wo àǹtí mi, gbogbo nǹkan tẹ́ sọ ni mo ti gbọ́, àmọ́ mi ò gbà. Kó má dàbí ẹni pé mo kọ̀rọ̀ sí yín lẹ́nu. Mo lè yọ̀ǹda títí onílọ́yà kí má gbé wọn lọ sí kóòtù mọ́. Àmọ́ tí òbí ò bá yàn fún ara ẹ̀, má fọwọ́ ara mi yan òbí. Tí mi ò bá gbé lọ sí kóòtù mọ́, má fọwọ́ ara mi ṣe ìdájọ́ fún wọn, torí pé ọkàn mi ò fọmọ mi sílẹ̀ àtọkọ mi.
Dáàbò torí Ọlọ́run, inú ilé ìtawà yìí sáré ogún tí bàbá wa fi lẹ̀ fún wa ni.
Ẹ wò ó, tẹ́nibọ̀dì bá jẹ dáàdì wa lówó, tá a bá gbà lọ́wọ́ ẹ̀ kò tí ì sí tó burú jù.
Ó ti dá a bá ń mọ ọwọ́ ẹ̀ ń tọ́jẹ́ bàbá ńlá rẹ lówó kí. Ó rí i pé wọn náà padà rẹ tí bàbá ẹ jẹ lówó.
Tó ti gbọ́ ẹ̀ tá a bá sọ̀rọ̀ tí ń wa àrùn kì ó ṣe tá àti parun ni kò sì wù mí kó o parun tó ti gbọ́.
Kí n ti wọn. Kí n ti.
Ẹ dákun torí Ọlọ́run, ṣé ẹ kí lẹ bí mi gan sí lọ́dọ̀ yín tẹ́ ẹ fi fẹ́ bá ti ajẹ́ báyìí? Mo ní ẹ̀sìn lẹ́yìn ọmọ ìyá mi, kí ló dé gan-an? Ẹ bá wù yín kẹ́ ẹ máa kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, ẹ kàn ọmọ jọ ládùúgbò, kẹ́ ẹ máa gba 50-50 naira lọ́wọ́ wọn. Gbogbo ọgbọ́n tí bá bẹ́ẹ̀ nu yín ẹ kó wọn bá ìyá tí wọ́n bá gọ̀. Mo ní ẹ̀sìn lẹ́yìn ọmọ ìyá mi, kí ló dé?
Ẹ wá, ẹ wá, ẹ dúró náà. Ṣé torí pé mò ń bá yín náṣọ àbúrò yín tí mò ń ṣe kí ayé ẹ̀ kó má ṣá málámálá bí ayé tiyín lẹ ṣe wá obìnrin tẹ̀yìn ṣe ẹ àkàmọ́ sádùúgbò ẹ àkàmọ́ ọlọ́mọ kẹ́kẹ́ rè sọ́ra rẹ̀, ṣé torí ẹ̀ lẹ ṣe wá bí tẹ̀ ṣe ń wo bí ẹ̀rọ ọlọ́gì?
Ẹ dákun, sẹ́yìn gan ọmọ pàdé yín ti dojú bí ẹsẹ̀ télọ̀ ni. Mo ní ẹ̀sìn lẹ́yìn ọmọ ìyá mi ọlọ́kọ méje ẹ̀sìn.
Ayé tèmi bàjẹ́.
Sáyé yín ọ̀wà bàjẹ́.
Báwo láyé tiyín ṣe rí?
Ẹ máa béèrè.
Ṣé mi lè ń bá sọ dáadáa báyìí? Torí pé mi ò wá láwa yí ọmọ yẹn kó bàjẹ́ bí ayé tiyín báyìí. Yẹn lẹ ṣe wá ń pariwo. Kò dùn mí fún yín. Tẹ́ bá tún ṣe mistake pariwo òṣì ń bí báyìí, máa pe lúǹgì kókókó gé yín jẹ o.
Ẹ̀yin àtajà lé yín kí n yàtọ̀ ara yín. Èmi bákan náà ẹ̀yin àtajà yín ṣe rí olóbùkún méjì. Ní ìwà ajé mi ò sọ fún ọ. Ní ayé ní ayé ẹ, ní ayé ní ayé ẹ tí bá tún rí ọmọ ìyá mi lẹ́yìn ẹ, ọ gbádùn mi tó.
Ṣé ń gbóná dáadáa? Tó wọ gáwọn gẹ̀rẹ́gẹ̀ bí ẹni tó ń lọ ní ọdún. Yí, ìyá jẹ mí o. Ṣéwú! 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 Ṣéwú, in the first instance, báwo ni ẹranko yìí ṣe já wọnú compound wa? Báwo ni tẹ̀ ṣe wọnú géètì dá mi lóhùn? Ẹ́ àǹtí ẹ̀ kí ìwà alábòsí, ẹ kú jọ fúlàní náà, alábòsí òṣì. Kúrò mi fún mi, kúrò! Ilẹ̀ ò dá ẹranko. Ìgbà mi, obìnrin yẹn bú mi gan o. Ó lè ní ọlọ́kọ méje. Ẹ kò lè yé ẹ. Bí èèyàn ṣe wá sí ilé ayé yìí, ìbàjẹ́ mẹ́wàá lèèyàn máa fẹ́, bí ò fẹ́ tó kò ní padà. Ọlọ́run tí ẹ̀ ní ṣe tèmi bẹ́ẹ̀. Yé, ìyá jẹ mí o. Jésù ṣe wọ́n lóore.
Well, mo kàn ní láti confirm àwọn documents tí ẹ fún wa. Ká tó check against ètẹ́yìn ní lọ́dọ̀ yín just to see if there is any irregularity. And also, ó possible kí I invite yín as our key witness as the case progresses.
Well, tó bá pé ẹ fẹ́ kí n wá sí court as a witness, there is no problem about that. Torí kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàárín Ayọ̀ pẹ̀lú madam àti ọkọ wọn tí mi mọ̀ láti ìbẹ̀rẹ̀ tó fi dé òpin. So tí ẹ bá need wa ní court, I'm ready to come.
Thank you very much. And I wouldn't also, I want the other file we asked for, I hope maybe we can have it on a flash drive.
Oh yes, because àwọn documents tó ní ṣe pẹ̀lú àwọn patients wa, we do e-record here.
Oh,
They are all on our system.
So we can always transfer them to you.
Thank you.
Just give us your email address.
All right, that would be better. Thank you very much. Nice. I will have to.
Ó ga o, ìwọ ó rò pé o kàn lè ṣe é just like that, kó o kàn gbọ́kàn lọ́wọ́ mi, kó o tún gbọ́mọ mi. No, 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 no way, no way. Máa jẹ́ kó o mọ̀. Hello, Oníkòyí. Mo fẹ́ wá fún yín ní fọ́tò ọmọbìnrin kan. Mi ì fẹ́ kó lu ọjọ́ 7 lórí ilẹ̀ alààyè. Nítorí ọ̀gẹ̀dẹ̀ mi wo kòkó ẹ̀yẹ tán, ó wá fẹ́ sọ dìgì burúkú. Kò jù bẹ́ẹ̀ náà lọ. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, máa rí yín later.
Ewa. You know me now. Mi ṣèkìṣèkì, aka igbákejì èṣù.
Right.
24 ratata fọmọ agbègbè tí gbọ́. You know say I no dey my moral. Jọ sọ fún mi, èyí tó ra lé fún ẹ, kí ló ní tí ò lè ra security ẹ̀mí ẹ fún ẹ? Nǹkan dá mi lóhùn. You fuck up.
Daddy, please. Please, I love you so much. I love you, darling.
Sati, ọmọ náà gbà láyọ̀mídé.
Ah, ah, ó ṣé, ó ṣé, ó pa ìgbàgbé ọjọ́.
Màá ní láti dáríjì o.
Bóyè, mo ti ń gbá bọ́dì.
Respect. Five bullets. Ó máa pọ̀ ju Fáyọ̀mídé.
Ah, ó pọ̀, ó pọ̀ lóòótọ́.
Má yẹ ká pọ̀ ọmọ lọ́mọ.
Ah, ó pọ̀ mi.
Ẹ fún ní two.
Ah, ah, ẹ má ṣe bẹ́ẹ̀.
That's so much. Guy, movement.
Sister mi, ẹ wá sunkún sí i, ẹ wá ṣojú lójú gbére-gbére. Káàdì bí mo ṣe ń sọ fún yín, ẹ ti gbọ́, tẹ̀sí wá àkànṣe sí ni, nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Wọ́n wá wẹ̀sán ọmọ lọ́wọ́ sí i.
Kí ni tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé ìfẹ́ tó wà láàárín wọn bó ṣe tó? Ṣé wàá lè jẹ́ òun ló pa nìyẹn? Ò possible. Kò possible. Ẹ bá farabalẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ má sáré conclude. Ẹ má sáré conclude, máa ń jáṣẹ yín èèyàn. Ó ti máa ń jẹ́ṣẹ́ yìí, ó ti máa ń jẹ́ṣẹ́ yìí o.
Ìfẹ́, ìfẹ́ indeed. Obìnrin bímọ fún ni kò ní kó má pa ni, àbọ́kùnrin bímọ fún ni kò ní kó má para wọn, kó tó sọ pé ẹni tí ò bí kankan fún. Ó wé sí ẹ̀tọ́ sí i, ẹ̀yin náà sunkún, kò yẹ ká sunkún.
Ta nìyẹn láti bò ó? Ta ni gbogbo ló ṣílẹ̀kùn fún yẹn tó fọlẹ́kùn?
Lágbára gan. Ẹjọ́ ta la wá tẹ́lẹ̀ rò pé tẹ́ fura sí náà?
Furasí ti bí bá wà wọ́n furasí ní kọ́kọ́ àfurasí èèyàn kọ́kọ́ báyìí.
Ṣé ẹ̀yin fura síyàn ni?
Wọ́n ti láàfúrásì ẹnì kankan o.
Bẹ́ẹ̀ ni àfurasí èèyàn kọ́kọ́ tọ́lá fi furasí. Ìfurasí o.
Wọ́n lè fura sẹ́nì kankan. Oh, wọ́n ní ẹ̀yin ni ẹ fura síyàn.
Ẹ wo àfúrásì yẹn kan bọ̀bọ̀ kan kí sí orúkọ ẹ.
Kéèsì.
Ẹ má má dá lóhùn. Ṣe rí kéèsì tá a sọ yìí? Ọmọ ọlọ́mọ kò jẹ́ kóòtù ní. Èèyàn gidi ni kò jí kò lè dápá yan báyìí, kò lè dápá kòkòrò. Torí pé boyfriend ẹ̀ ní kí ló fẹ́ pa fún àbí?
Kóòtù lásán.
Kóòtù ni, àmọ́ kò lè pààyàn. Nǹkan tá a gbọ́ ni pé àwọn ara wọn náà máa ń para wọn tó bá ṣe ra wọn.
Obìnrin bímọ fún ni kò ní kó máa pànìyàn bí ọkùnrin bímọ fún ni. Ó sọ pé kò bí nǹkan kan fún o, ọkọ̀ wẹ́sì ọmọ ọlọ́mọ.
Ẹ jọ, báwo la ṣe wá lè rí kéèsì o?
Kéèsì ẹ fẹ́ rí, ẹ fẹ́ rí kéèsì.
Sàdédé mo gbọ́ gbùgbù lára lẹ̀kùn, ojú tí wọ́n yọ mọ́tò méjì mo rí, bá rán ọlọ́pàá mẹ́fà nú ẹ̀, bá ní àfẹ́ wọ ọ̀dọ̀ wa, mo ní wàá sọ fún yín.
Ọlọ́pàá?
Bẹ́ẹ̀ ni ọlọ́pàá.
Nínú ilé mi, kí ló fẹ́? It's simple, let them come in.
Kán wọlé.
I'm a law abiding citizen.
Come on.
Of course, jẹ́ kó máa bọ̀. Jẹ́ kó máa wọlé bọ̀.
Ẹ wò sá, mo ti sọ fún yín, mo ní mi ìmọ̀ kankan nípa ikú ọmọbìnrin yìí. Kí ni mo fẹ́ fi kó ẹ̀ ṣe? This girl in question is like my sister. She has been living with me for a while. I like her so much and I've done a lot in her life. So why would I kill her? Tí bá rí picture mi lọ́wọ́ ẹ̀, àbí rò pé big deal wà ńbẹ̀. Tó bá ní picture mi ńlá nínú yàrá ẹ̀ gan, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ilé tó ń gbé kó tó di pé ó kú, àwa la rà á fún. Mọ́tò tó ń gùn, àwa náà la gbé fún un. Kí ló fẹ́ ṣe fún mi tí màá fi pa?
Ọ̀rọ̀ yín yẹn kì í ṣe gbogbo ìgbà ló máa ń rí bẹ́ẹ̀ nínú òfin. Nǹkan tó funfun lójú gbogbo èèyàn ó lè má funfun nínú òfin. Ṣé mọ̀ pé kì í ṣe ara ògiri ni wọ́n ti bá fọ́tò yín? Tá bá máa sọ wípé ó hang ẹ̀ sínú ilé ni. Inú àgbàrá ẹ̀jẹ̀ ọmọbìnrin yẹn lọ sọ pé wọ́n ti mú fọ́tò yín. Èyí tó jẹ́ wípé kò jẹ́ kí ara yín mọ́ lórí ọ̀rọ̀ yìí. Ibi tí mo kàn ń lọ bẹ̀ ni pé ẹ ṣì máa ní láti wà lọ́dọ̀ wa tá a fi máa parí investigation wa. Ṣé mọ̀ pé bó ṣe rí lọ́dọ̀ tí yín bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí lọ́dọ̀ tiwa. Ẹ pẹ̀lẹ́ madam.
Ẹ wò sà, ṣẹ́rí tí tófin ò bá filẹ̀, ẹ̀yin ẹ jẹ́ kófin filẹ̀. Ẹ̀yin lòfin, èmi lòfin. Kò sí nǹkan tó burú nínú kẹ́ ẹ bá picture ẹ̀ níbi tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Bí little God ló ṣe rí sọmọbìnrin yẹn. Ọmọ tó mú tẹ́ńpẹ́ èèyàn lọ mú yàn ní títì kó dẹ̀ tọ́jú ẹ̀ kó sọ́ déèyàn. Ta ni ò ní máa di picture ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ mọ́yà káàkiri? Eh? My wife cannot even hurt a fly. Ká máa sọ dídí yẹn jọ, ẹ lè remind ìyàwó mi síbí. Èèyàn gidi ni mí nílùú ẹ gbogbo nǹkan tẹ bá fẹ́ náà ní kẹ́ ẹ sọ, màá máa mú wá, ẹ jẹ́ máa mú lọ kí n máa mú wá, ẹ jọ.
Mo understand.
Mo dẹ̀ sọ fún ẹ.
Officer.
Mo ní oore oore máa ń mọ níwọ̀n ní àtọ̀.
Mo sọ fún Ayọ̀mídé tó kìí ṣe gbogbo ìgbà lèèyàn jàre. Àjẹbí mọ́mọ́ ní kógun jálù. Gbogbo agídí inú rẹ̀ ṣekúrakú tó wàá pín báyìí. Àṣé lóòótọ́ ni pé bá a bá pẹ́ láyé, nǹkan oníǹkan ó padà wá di tẹni.
Yẹ máa jẹ́wọ́ yẹ.
Sórí ibi tó ń ti ń gba salary tiẹ̀ nìyẹn o. He is a professional in torturing. And by the time tó bá máa parí pẹ̀lú ẹ̀, even kò dé court, o ò lè jẹ́ èèyàn mọ́. A ti maim ẹ̀, a ti destroy life ẹ̀.
Bàbá má ṣe bẹ́ẹ̀.
Ṣo ready àti jẹ́wọ́?
Bàbá, ọmọ yẹn ń jojú ayé ni. Ọmọ yẹn ń jojú mọ́ ọ̀dà kẹ́ máa wo. Mi lọ́kàn àti pọ̀ ọmọ yẹn. I swear, bọ́bí ni. Bọ́bí ló tì mí pa mẹ́rin láti gẹ́ ẹ̀dá ọ̀hún náà.
Dúró ná, mi ò ní fẹ́ kó sọ̀rọ̀ lọ jìnnà. Torí gbogbo nǹkan tó ń sọ lẹ́nu, o ṣáà lè kọ̀wé.
Àwa ẹ̀.
Wàá kọ́ sínú ìwé, ṣe ti gbọ́?
Bàbá, help me out, ẹ jọ̀ọ́.
Máa help ẹ, but o ní láti put into action. You get?
Àbọ̀ bí.
Alright, jẹ́ ká.
Àbọ̀ bí àwọn abẹ́rẹ́.
No, dìde, dìde, yeah. Just respect yourself.
Ẹni kò bọ́ síwájú.
Ah, ah. Move síwájú, ọmọ àtìmú ẹ̀ lára.
Aláyé àfà. Ìwọ wèrè ta láláyé ẹ̀.
Tiẹ̀ fún wa sí àti ẹ̀fà.
Wèrè wà wo ló tún béèrè sìgá? Ìwọ̀n kí èmi máa padà pa ọ́.
Báwo rí ẹlẹ́rọ̀ kan náà ni wà ó ń bẹ́ẹ̀ ni, a máa jáde àwọn amúyá ẹ̀.
Wàá mú ìyá tèmi. Máa wọ̀. Mo ṣe pé mo promise kí mi máa ṣe padà pa ẹnu bí.
Ó sọ.
Wàá rí. Aṣojú èmi àti ẹ̀. Ṣọ́ọ̀ṣà.
Báwo?
Fine, sir.
Ẹ jọ ẹ IPO àwọn idiot nǹkan.
Ó jáde báyìí sí ní sir.
Tó bá ti dé, èmi ní kó àárẹ̀ náà IP lọ́la, jẹ́ kó lọ face court.
Sir, sir, ẹ sọ pé ẹ máa help wa ni àbí kọ́tẹ́ spa sọ nìyẹn.
Mo gbọ́, mo gbọ́, mo ti listen sí yín. Gbogbo explanation tẹ́ ṣe yẹn, ẹ lọ sí fún wọn ní court. So see you soon.
All right, sir.
Màá yìí dájú.
Ayé mi ti padà bàjẹ́.
Àbúrò ṣe jà eléyìí àbúrò.
Jẹ́mi ni wèrè ṣe yanu àbí wọ̀?
This another feather to your cap. Madam, ẹ kú oríire. Tí irú eléyìí bá tún kù lẹ́yìn, Ọlọ́run á kó yín yọ, Ọlọ́run tí ẹni jẹ́ kó kù lẹ́yìn mọ́. Going by the history ẹ̀yin àtọmọ yẹn, oore tẹ́ ti ṣe fún ó pọ̀ ju kó fi ibi san yín lọ. Ìtàn máa ń sọ nìyẹn pé oore níwọ̀n, oore níwọ̀n, ìwọ̀nba lóore mọ̀, oore nígún ṣe instead pé ó ṣe thank you, ó pa lórí ni. So Ọlọ́run á.
Ẹ jọ̀ọ́, yes sir. Ṣé a lè máa, ṣé ó lè máa lọ fún àkáǹtì ẹ lọ take care?
Yeah.
Ẹ torí ọ̀pọ̀lọpọ̀ ó yẹ kẹ́ mọ̀ pé oore níwọ̀n ńgbà tẹ yarí ńgbà yẹn tẹ níṣẹ́ lẹ́ máa remind ẹ. Of course yes.
It's okay.
Kò fair now, ṣó fair ni?
Jẹ́ àwọn lọ, ó ti tó.
Ẹ̀dẹ̀ sọ pé ìṣiṣẹ́ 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 yín, ṣe bẹ́ẹ̀ lock ìyàwó mi síbẹ̀ yẹn, ṣe bí bẹ́ẹ̀ làwọn ọ̀daràn náà wà? Àbí ṣé mò ń sọ́tọ̀ bí kan ni?
Okay.
Ẹ wá sọ fáránsì pé òre níwọ̀n, ṣé bá mọ̀ pé òre níwọ̀n? Ẹ ọmọ tá a ràn lọ́wọ́ tó kú tẹ̀ ẹ̀dẹ̀ sọ̀rọ̀ mi dì báyìí. Tí o bá ṣe pé bẹ́ẹ̀ èèyàn nídìí ẹni, ó yẹ kí ẹ compensate ẹni náà. Mo mọ several people tó pé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn kò tó lẹ́yìn náà, mo mọ ìtọ́ fi ń compensate wọn.
DCO, sir, can we be on our way now, please?
Yeah, you can be on your way. Uncle, please take note of something. Ṣé nígbà míì wà tó jẹ́ pé tá a bá remand accused person bẹ́ẹ̀ fún security tiwọn ni? Torí pé àwọn family the other person náà lè lọ attack tiwọn náà tá a bá remand wọn.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́ madam, ẹ rọra ma, my brother.
Ẹrù ẹlẹ́rù kò ṣeé fi wé tẹ́ni.